Ọ̀dọ̀ rẹ̀ ṣe ájìnà báyìí láì sáré tẹ̀ sínú gbónígbéni.
Daddy mi, ẹni tí mo sọ rèé.
Ṣálákọ̀rí fàwọ̀ rajà ẹ̀rẹ̀.
Ṣé bó ní kí n lọ pé bàbá mi wá?
Ó jẹ̀bi ò bá kó gbogbo ẹbí yín wá. Ẹ pẹ̀lẹ́ bàbá òsì tó bímọ ya. Randura Avenue àgbàyà.
Ó fọ́mọ mi lóyún tán, ó tún bù mí. Gbọ̀nba wo nínú ẹbí yín kò sírù mi.
Olùgbèjà ní yín àbónídúró. Ṣébi ń pa yín gábà yín ra túwó. Adáṣọ fún ní tọrùn ẹ̀ láwò. Ìkà ni bàbá yìí, ẹbí mi báwo.
Lákọ̀lélẹ́yìí àbísùn wọn ná.
Orógùn ẹgbà mi, mo fa bẹ́ jóná.
Tẹ̀nà ti rúkà ọmọ yẹn lẹ́wà 39 ẹ̀yìn kọ́lẹ̀ fún lóyún àfìgbà tó padà lọ yóyún yẹn.
Daddy mi, ẹ sọ fún mi pé rọ́ ni ẹ̀jẹ̀ sọ̀rọ̀ ṣé rọ́nà pamọ́ yín.
Àgbákò a ìwọ ọmọ mi, ṣé wọn náà jẹ́rìí mi ni? Ó dàbí pálákọ̀rí ti yí lórí.
Bàbá rúkà ṣe mọ̀ pé sójà ni ẹ̀jẹ̀ ń pè wọ́n kán wá mú yín.
Ẹ̀yin, ọ̀ya jálelé jálelé, èmi èsọjọ́ tó da láàrin èmi àti ẹ, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
It's DOX.